Ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láìpẹ́ yìí. Eléyìí ò ṣe pé bóyá a fẹnu sọ o, a máa mú àrídájú ẹ̀ wá tẹ́yìn fúnra yín máa mọ̀ pé ẹ̀ tẹ́ bá tiẹ̀ ti ń gbọ́ lẹ ti máa mọ̀ pé eléyìí ò, no doubt nílé, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. So fún díẹ̀ yìí, bàbá wa Bishop, àwọn náà ń lọ́rọ̀ láti bá wa sọ. Wọ́n láwọn information kan láti fún wa lórí ohun tí a fẹ́ sọ lónìí. Ó yẹ kí n gba ìpè kan. Mo ti pé, ẹ bá rántí program kan tí mo ṣe lánàá, mo ní ó ní máa kan tó fẹ́ wá fún wa ní information. Information tí máa yẹn fẹ́ wá fún wa, ó ní í ṣe pẹ̀lú nǹkan tá a fẹ́ sọ náà lónìí. Mo ti pe máa yẹn, ṣùgbọ́n aago ẹ̀ ring ni, kò tí ì gbé. Ó ṣeé ṣe kó gbé ká tó parí ètò ìtàn. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ n gbé àlejò wa wọlé náà kí wọ́n kọ́kọ́ kí wa, kí wọ́n kí wa. Ẹ jẹ́ n gbàlejò wa wọlé. Bàbá wa Ìmọ́lẹ̀ Yorùbá, ẹ ti wà lójú fọ́nrán o. Gbogbo àgbáyé ni wọ́n ń wò yín. Curtain yín yẹn, ó jẹ́ kí oòrùn yẹn wọlé, kò jẹ́ ká lè rí yín dáadáa. Oòrùn yẹn wọlé ní side ibi tẹ́ ẹ wà yẹn. Ìyá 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 ìyá, ó better díẹ̀ bẹ́yẹn, ó better díẹ̀ bẹ́yẹn. Ẹ bá wa kí gbogbo ọmọ Yorùbá ní tilé toko. Ẹ bá wa kí gbogbo ọmọ Yorùbá ní tilé toko.
Mo kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tí a bá ti láǹfààní, tí a bá ti ń gbóhùn mi. Mo kí onílé, mo kálejò, mo kí gbogbo àwa tí a jẹ́ ọmọ ọkọ tí a dúró tán lórí ìjàngbara ti Yorùbá Nation káàkiri gbogbo àgbáńlá ayé, torí kò sí tí ọmọ Yorùbá ò sí. Mo kí wa wípé a kú dédé àkókò yìí, a kú ọjọ́ ìsinmi tèní, èní ọjọ́ kẹjọ oṣù kẹsànán ọdún 2024. Mo kí wa wípé a kú ìgbìyànjú, a kú àti máa ṣe bọ̀ fún ilẹ̀ bàbá wa. Lágbára Ọlọ́run, á délẹ̀ lérí o. A ní fi ẹnikẹ́ni, a ní fi ṣe àwátì. A káàbọ̀ sórí ìkànnì bàbá mi, àwọlé bàbá 1010. Bí a bá ṣe ń wọlé, bí a bá ṣe ń wò wá, ẹ bá love, kẹ́ dẹ̀ bá like, ẹ bá share rẹ̀. Èmi ọmọ yín náà ni o, Ìmọ́lẹ̀ Yorùbá, Àkàndá Elédùmarè tó ṣe bá bínú gbà kankan. Èmi lè jìrẹ́ òyìnláàkí ọ̀kan ni mo pè, méjì ló wọlé tọ̀ mí. Ẹ ṣeun gan, ẹ káàbọ̀ sórí ìkànnì wa lénìí.
Nítorí ogún èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ọ̀kan ní ìbá bí èjì ló wọlé tọ̀ mí wá. Ọ̀bẹ́kìtì bẹ́kẹ́ṣẹ́, ó bẹ́ sílé alákìísà, ó sọ alákìísà dónígbàṣọ. Mo kí yín bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá, fídíò kan ló bà mí lẹ́rù nígbà tí mo gbọ́. Mo wá rí i wípé ẹ ẹ ẹ àfi kí Yorùbá ó múra o, àfi kí àwọn ọmọ Yorùbá ká múra dáadáa, ká sọ ṣòkòtò wa. Mo máa play fídíò yìí fún yín. Tí mo bá wá play fídíò yìí fún yín, nǹkan tẹ́yìn náà bá rí, torí mo mọ̀ wípé ajìjàǹgbara tó di kọ́ ni yín, tí mo dẹ̀ mọ̀ pé Olódùmarè jogún ìmọ̀ àti òye fún yín. Lóòótọ́ àkàndá lẹ jẹ́, ṣùgbọ́n àkàndá tiyín, Olódùmarè dá yín yàtọ̀ ní dáradára. Bàbá, màá play fídíò yìí. Kódà bàbá wa, ẹ tiẹ̀ jẹ́ ẹ jẹ́ pé bàbá wa gan, káwọn náà kọ́ jẹ́ kájọ jẹ́ mẹ́ta sórí ìpè, so that àwọn náà lè wò ó. Tẹ́yìn bá sọ, àwọn náà sọ tiwọn. Ẹ jẹ́ n pè wọ́n wọlé, ẹ jẹ́ n pè wọ́n wọlé, torí bó ṣe ń lọ yìí, a gbọ́dọ̀ máa jẹ́ káwọn èèyàn wa mọ̀, kọ́ lè mọ nǹkan tó ń bọ̀. Bá a ṣe ń pariwo, kó má kọ̀dẹ̀ pé a kàn ń pariwo lásán, kọ́ lè mọ nǹkan tá à ń pariwo lé lórí. Bàbá Bíṣọ̀bù Adésínà, mo kí yín o. Akọni ọkùnrin, mo mà kí yín o. Akú ìsinmi, akú ìsinmi òní o.
Àdúpẹ́ sà.
Ẹ bá wa kí gbogbo ọmọ Yorùbá ní tilé toko, ẹ bá wa kí wọn ní tilé toko.
Gbogbo ọmọ Yorùbá ní both home and diaspora, a kí yín o. Gbogbo
Mi Babátúndé Ọmọnìyí, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti wọlé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀wọ́, ètò wa tòní ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀. Ẹ bá wa ṣíà ẹ̀ fún gbogbo ọmọ Yorùbá ní tilé tóko. Bàbá, ẹ bá wa kí ìmọ́lẹ̀, ẹ bá wa kí ìmọ́lẹ̀ Yorùbá. Tẹ́yìn náà bá wojú screen yín ní ibi tẹ́ ẹ wà, ẹ máa rí i pé ìmọ́lẹ̀ Yorùbá náà wọ́n bẹ ní orí ìkàlẹ̀. Ẹ bá mi kí wọn. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ìyá ìmọ́lẹ̀ ọmọ akin pẹ̀lẹ́ o. Wọ́n ká Kí ẹ o.
Ẹ ṣe bàbá mi sà. Ẹ ṣeun daddy mi sà.
Yeah, thank you.
Yes, sir.
Ẹ ṣeun. Bàbá wa, bàbá, ó ní fídíò kan tí mo fẹ́ play fún gbogbo ọmọ Yorùbá, torí tá a bá ń sọ wípé ogun ń bọ̀, ogun ń bọ̀, ogun ń bọ̀, a máa jagun. Kóìkì a máa pariwo pé a máa jà sẹ́ẹ̀. Kódà níbi tí wọ́n tuntun ṣe rally, lára rally kan tí mo play lánàá, arábìnrin kan kọ̀ ó ń kọjá lọ, wọ́n wá dá dúró, wọ́n wá ń bá sọ̀rọ̀. Ó ní ẹ̀ ó láà máa jà, ó láà máa jà gba kínní ni, ó láà máa jà gba kínní ni. À, mo wá kọ́ wò pé lẹ́ni tó kàn ń kọjá lọ, tó kàn ń kọjá lọ ni o. So kínní yìí tí ó ti wá dàbí wípé bá a ṣe ń pariwo pé ogun ń bọ̀ yẹn, àwọn èèyàn wa kan ń wò ó níwò wípé kí là ń sọ. Ṣùgbọ́n fídíò yìí ó tún mú àrídájú kan wá tó tún fi back wa up pé lóòótọ́ làwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí. So fídíò yìí wá jẹ́ ìyàlẹ́nu fún mi. Mo fẹ́ play fídíò yìí, bàbá. Tí mo bá play ẹ̀ tán, mo fẹ́ kí ẹ bá wa bá àwọn èèyàn wa sọ̀rọ̀ nílé. Lẹ́yìn náà, ìmọ́lẹ̀ Yorùbá àwọn náà á sọ lé tẹ́ bá ti ṣe tán sà. Ẹ jẹ́ n play fídíò yẹn fún gbogbo àgbáyé. Ẹ jẹ́ n play fídíò yẹn, jẹ́ n play fídíò yẹn. Okay, jọmọ bọ́ o. Yeah, okay. Okay. Ẹ jẹ́ n. Now, ẹ jẹ́ ká play fídíò yìí.
Good morning, everyone. I am going to bring one of the retired Nigerian soldier to this platform to tell us why he resigned and what is going on in the military. He narrated his story to me, and he said he don't want to come to grant the interview now. He already applied for other countries' military service, and they have accepted him just in a few days. So very soon he will leave the country. He want to grant the interview after he has left the country. Now, some of the things he told me is not even what I will say with my lips. It's not what I can say by myself because it is implicating. If these retired soldiers that are retiring now, sorry, that are resigning, if they tell you the reason why they are resigning, if they can open up to you one on one, you yourself will run out of this country because of what is coming. You will run out of this country.
Ìmọ́lẹ̀, ṣe ń gbọ́?
Something is going on in this country, and I think people should prepare for a few days.
Mo fẹ́ kẹ́ ẹ
So, grand soldier to this platform to tell us why he resigned and what is going on in the military. He narrated his story to me, and he said he don't want to come to grant the interview now. He already applied for other countries' military service, and they have accepted him just in a few days. So very soon he will leave the country. He want to grant the interview after he has left the country. Now, some of the things he told me is not even what I will say with my lips. It's not what I can say by myself because it is implicating.
If these retired soldiers that are retiring now, sorry, that are resigning, if they tell you the reason why they are resigning, if they can open up to you one on one, you yourself will run out of this country because of what is coming. You will run out of this country.
Coming.
Something is going on in this country, and I think people should prepare for what to come so that you will not be captured like a rat, so that you will not enter into their trap like a rabbit. Something is really going on now. I'm going to talk about the issue of the recent soldiers who resigned. Mind you, last week some persons resigned, and yesterday 196 people again.
Hello, sir.
Ṣé mo ní ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ ni mo sọ yìí? Ṣé ń gbọ́ loud and clear, bàbá mi? Ṣé ń gbọ́? Gbogbo ọmọ Yorùbá ní tilé tókó, gbogbo ọmọ Yorùbá lájò, gbogbo ọmọ Yorùbá nílé, ṣé ń gbọ́? Tá a bá sọ pé ogun ń bọ̀, ogun ń bọ̀, mo eléyìí ò sọ̀rọ̀ eré o. Hey, ẹgbẹ́ kan tó sọ, ó ní ká prepare ara wa kọ́ má bàa mú wa bí ìgbà tó bá mú eku.
Bẹ́ẹ̀ni.
Ó ní ká kọ́ má bàa mú wa bí òkété. Hey, Olódùmarè, ẹja gbọ́ lọ, ẹja máa gbọ́ lọ, ẹja máa gbọ́ lọ, ẹja máa gbọ́ lọ. Mi ò ní.
If these retired soldiers that are retiring now, sorry, that are resigning, if they tell you the reason why they are resigning, if they can open up to you one on one, you yourself will run out of this country because of what is coming. You will run out of this country. Something is going on in this country, and I think people should prepare for what to come so that you will not be captured like a rat, so that you will not enter into their trap like a rabbit. Something is really going on now. I'm going to talk about the issue of the recent soldiers who resigned. Mind you, last week some persons resigned, and yesterday 196 people again resigned. And people ask, how many soldiers do we have in this country? We have only few soldiers, few, few of them. People are not joining soldiers anymore. The people who already joined are resigning en masse. The secret of things that are going on in Nigeria will be exposed. Now, this is from Sahara Reporters, and it reads, breaking, another 196 Nigerian soldiers tender resignation letters to Army Chief Lagbaja over corruption, no morale, others. Now, before we go into that details, you see the video you are seeing, this video you are seeing on the screen. It's one of the communities from Ika. I told you people that insecurity challenges we are having in our place, in our communities, in our region, especially Ika Federal Constituency and Delta State at large, and so many other places as well. So these people, they are going traditionally, they are going in their own way, they are cursing, they are laying curses on people who are collaborating with kidnappers and the kidnappers as well, because they believe in their gods to save them. Since the government is not saving them, even pastors in the church are no longer talking because of fear of kidnapping. So these people are resolving to their self-help. Take a watch.
Àwọn ọmọ ní wọ́n gbé ọmọ jáde, wọ́n fi ń gégùn fún àwọn Fúlàní. Wọ́n gbé orò jáde láti máa fi gégùn fún gbogbo àwọn Fúlàní tó ń bẹ nínú ilé wọn, láti lè máa fi mẹ́sọ̀ pé wọ́n kú síbẹ̀, wọ́n para wọn tó ní ìbínú ni o, ìbínú ẹni tó ti di ìfẹ́ ìfọmásí yìí.
So that was from the Umunede Royal Palace. Umunede is a community in Ika Northeast local government area of Delta State. Now, some of the words you can capture from what they are saying, they are causing the kidnappers, causing people who are supplying kidnappers food, because they themselves, they believe that the kidnap giving them food then that it shall not be well with them, and they are using the word and they are and that is a grievous word. When they use that word against you and they are you know what that means. So you can see the and others theater of operation have applied to the Chief of Army Staff, Lieutenant General Taoreed Lagbaja, for voluntary retirement. The action comes amid worsening security challenges the military is currently combating in the most part of the country. Don't forget the out of context. Don't forget that I show you people one video where the military were making calls for bandits, telling other military men that bandits are coming, we are with them here, allow them to pass. So it's proving that Nigeria military is now working with the bandits. The video is there. Now, the source had told Sahara Reporters that most of the soldiers resigned had indicated interest to join the military forces of other countries, including the British Army, the Ukrainian Army, and other Commonwealth nations. One would imagine, why would someone quit Nigeria Army to go and join Ukraine ravage, war country? It is because the war in Nigeria is greater than the war in Ukraine. That is the simple truth. The war in Nigeria is greater than the war in Ukraine. The reason why it is greater is because in Ukraine, you know you are fighting your enemy. But in Nigeria, you don't know your enemy. People among the Nigerian soldiers are accomplices, retired Boko Haram members, informers. So the war in Nigeria is more severe than the war you are seeing outside the country. Now, say the soldiers drawn from various formations of the army across the country, according to the list obtained on Saturday, are all junior cadets. So these people are resigning at the junior office. And you know that it is only junior officers that always go to the war front. So you know what is going on, right? Something is fishy. Now the army, the chief of army staff has since approved their formal disengagement. The list of the existing soldier did not distinguish between those embarking on voluntary retirement and those leaving the army on medical grounds. However, none of them had neither attained retirement age nor the mandatory years of service. The approval of their voluntary disengagement date, August 23, was signed by Brigadier O.H. Musa. So the resignation letter was written on August 23. There have been allegations of corruption in Nigeria Army, which some of the soldiers have blamed on the issue. Soldiers overstaying in the Northeast. According to some soldiers, the army in the epitome of deep-seated corruption. They noted that the corruption is affecting the prosecution of the anti-terrorism war in the Northeast. They complained that they were being forced to confront Boko Haram militants, adding that their low morale and lack of willingness to continue to fight made it possible for terrorists to dislodge some military camps recently. They complained of abandonment and accused the military authorities of keeping them on the war front beyond their approved period of stay. Sahara Reporters recently reported moves by many soldiers to resign over poor welfare, inadequate equipment, and lack of motivation within the Nigerian army. Multiple sources who spoke to the newspaper had expressed frustration with the Nigerian government's failure to provide with them decent living conditions, modern weapons, and adequate compensation to combat a series of non-state actors ravaging the country. Now, the bandits have modern weapons. The other day when they capture or when they dash them Nigeria armored personnel carrier, you saw the snipers they were carrying, you saw the weapons they were carrying, bomb, donating machines, and so on and so forth. And here is Nigeria army crying that they don't have weapons. So I think these people's resignation is justified.
It's absolutely justified. Now, a set of 27 personnel are leaving, and this set is only medical corps. Infantry corps and armored corps are still coming. So many more will leave. Underline that statement. So many more will leave. And after they have left, what is left with Nigeria? Now, soldiers are leaving because the work is no longer sustainable. People are running every day to join British Army, Ukraine, Russia, Commonwealth Army, and the likes. That is what is happening now. One of the sources in Nigerian military had informed Sahara Reporters. Even the planned protest, many soldiers are praying it should happen, another source added. Amid worsening security challenges the military is currently combating in the most part of the country. Don't forget the out of context. Don't forget that I show you people one video where the military were making calls for bandits, telling other military men that bandits are coming, we are with them here, allow them to pass. So it is proving that Nigeria military is now working with the bandits. The video is there. Now, the source had told Sahara Reporters that most of the soldiers resigned had indicated interest to join the military forces of other countries, including the British Army, the Ukrainian Army, and other Commonwealth nations. One would imagine, why would someone quit Nigeria Army to go and join Ukraine ravage, war country? It is because the war in Nigeria is greater than the war in Ukraine. That is the simple truth. The war in Nigeria is greater than the war in Ukraine. The reason why it is greater is because in Ukraine, you know you are fighting your enemy.
The war in Nigeria is greater than the war in UK.
But in Nigeria, you don't know your enemy. People among the Nigerian soldiers are accomplices, retired Boko Haram members, informers. So the war in Nigeria is more severe than the war you are seeing outside the country. Now, say the soldiers drawn from various formations of the army across the country, according to the list obtained on Saturday, are all junior cadets. So these people are resigning at the junior office. And you know that it is only junior officers that always go to the war front. So you know what is going on, right? Something is fishy. Now, the army, the chief of army staff has since approved their formal disengagement. The list of the existing soldier did not distinguish between those embarking on voluntary retirement and those leaving the army on medical grounds. However, none of them had neither attained retirement age nor the mandatory years of service. The approval of their voluntary disengagement date, August 23, was signed by Brigadier O.H. Musa. So the resignation letter was written on August 23. There have been allegations of corruption in Nigeria Army, which some of the soldiers have blamed on the issue. Soldiers overstaying in the North East. According to some soldiers, the army in the epitome of deep the prosecution of the anti-terrorism war in the Northeast. They complained that they were being forced to confront Boko Haram militants, adding that their low morale and lack of willingness to continue to fight made it possible for terrorists to dislodge some military camps recently. They complained of abandonment and accused the military authorities of keeping them on the war front beyond their approved period of stay. Sahara Reporters recently reported moves by many soldiers to resign over poor welfare, inadequate equipment, and lack of motivation within the Nigerian army. Multiple sources who spoke to the newspaper had expressed frustration with the Nigerian government's failure to provide with them decent living conditions, modern weapons, and adequate compensation to combat a series of non-state actors ravaging the country. Now, the bandits have modern weapons, personnel carrier. You saw the snipers they were carrying. You saw the weapons they were carrying, bomb, donating machines, and so on and so forth. And here is Nigeria Army crying that they don't have weapons. So I think these people's resignation is justified. It's absolutely justified. Now, a set of 27 personnel are leaving, and this set is only medical corps. Infantry corps and armored corps are still coming. So many more will leave. Underline that statement. So many more will leave. And after they have left, what is left with Nigeria? Now, soldiers are leaving because the work is no longer sustainable. People are running every day to join British Army, Ukraine, Russia, Commonwealth Army, And the lives. That is what is happening now. One of the sources in Nigerian military had informed Sahara Reporters. Even the planned protest, many soldiers are praying it should happen, another source added.
Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ lẹ bàbá, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn. Ẹ jẹ́ kí bàbá wa Bishop kọ́kọ́ bá wa dá sí i. Màá wá fún yín láǹfààní, ẹ̀yin náà dá sí i. Ṣé à ń sọ pé ogun ń bọ̀, àwọn èèyàn wa ní irọ́ là ń pa. So at least ọba ń rélé náà. Ìyá mi lára ọmọ Ọlọ́run, ṣàlàáfíà lẹwà ń bẹ o. Ẹ kú ọjọ́ 2, ìyá mi. Ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè bàbá, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Kò wọ́n ti sọ fún àwọn èèyàn wa àti ariwo tá a ti ń pa láti ìgbà tọ́rọ̀ Yorùbá Nation yìí ti bẹ̀rẹ̀ wípé ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fúnra ra ẹ̀, ewu ni. Yorùbá jẹ́ ẹ̀yà kan tó ní ìgbéraga. Àwọn ọmọ Yorùbá jẹ́ ẹ̀yà kan tó ní ìgbéraga and ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun àwọn yẹn kéékèèké tẹ̀ tó wá nìyẹn, but generally Yorùbá jẹ́ ẹ̀yà kan tí wọ́n máa ń gbé ìtara sórí ju the findings, the factual findings lọ. Wọ́n dẹ̀ ní ìgbéraga. Now, ó ní scenario kan tó ṣẹlẹ̀ nígbà time àwọn ọmọ Israel tí Jésù wá. Ó fẹ́ wà synonymous sí ohun tó ń ṣẹlẹ̀ ní ìran Yorùbá báyìí. Tẹ́ bá wo gbogbo ìgbà set àwọn prophet Jeremiah, Isaiah, àwọn wòlíì bẹ́ẹ̀ yẹn tó wá láti ìgbà tí wọ́n ti kó wọn padà wá láti ilẹ̀ Babylon. Gbogbo wọn ń ṣàlàyé wípé àwọn ìran tó kó wọn lẹ́rú wọ̀nyí, àwọn ìran alágbára ayé wọ̀nyí, wọn ìdẹ̀yìn, wípé ọjọ́ ibi ń bọ̀, ọjọ́ ìdájọ́ kan ń bọ̀, ọjọ́ òkùnkùn bírímù bírímù, ọjọ́ ìpayínkeke. So there is nothing God tàbáwọn alálẹ̀ tó lè ṣe sí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn nítorí àwọn ò sí lórí ilẹ̀ ayé, but they can work through their blood, their existing personality, people that are living for them on earth to preserve their generation. So in that line, òun ni a bí ẹni tá a pè ní Jésù Olùgbàlà. Gẹ́gẹ́ bá a ṣe ní ẹnìkan tí a bí ní generation tiwa yìí tó ń jẹ́ Chief Sunday Adéníyì Adéyẹmọ tá a pè ní Ìgbòho Òòṣà. Now, tẹ́ bá wo gbogbo ìgbà tí Jésù tí ó ń tí wọ́n gbé àgbélébùú ní lọ́rùn tí wọ́n fẹ́ lọ kàn mọ́gi yẹn. Nígbà tó kódà tó di pé irú yẹn ṣẹlẹ̀ sí, ó ní ibì kan wọ́n pè ní yẹn ní Kápánámù. Ó dédé rí igi ọ̀pọ̀tọ́ tó léwé. Tí igi ọ̀pọ̀tọ́ bá léwé, ó yẹ kó léso. Nígbà tó súnmọ́ bẹ́ẹ̀, kò bá èso lára ẹ̀, ewé nìkan ni. Ó gégùn fún igi ọ̀pọ̀tọ́ yẹn, ó ní kó gbẹ, ó ní nítorí pé ẹ̀tànjẹ ni. Now, nígbà tó ń padà bọ̀, àwọn ọmọlẹ́yìn ẹ̀ rí igi yẹn, igi yẹn ti gbẹ. Now, nígbà tó wá jókòó, táwọn ọmọlẹ́yìn ẹ̀ wá ń béèrè pé kí ló dé tó ṣe ṣe èyí fún igi, igi ò yá mọ̀ kankan. Jésù wá fi ń pa á lówe fún wọn wípé òun mọ̀ọ́mọ̀ ṣe é kán lè fi mọ ohun tó máa ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Júdà, ìlú àwọn ọmọ Ísírẹ́lì. Ó ní nítorí pé a fi orílẹ̀-èdè Júdà wé igi ọ̀pọ̀tọ́. Ó ní Tó yọ owó yìí, because he is not in bondage, he is free. Ó ní ó yẹ kó ní èso tó dára. So àwọn alálẹ̀ tọ̀ wọ́n wá, that is him being born at that time to do the needful for them. Ó ní pé ṣùgbọ́n kò sí èso rere, kò sí èso kankan lábẹ́ wọn. Wọn ò ní ìwà rere, ẹ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìwà ìbàjẹ́, ìwà burúkú, corruption ló wà láàrin wọn. So ègún tó dé fún yẹn, òun ni ègún tó bà lé wọn lórí, tó jẹ́ pé àwọn Róòmù pàpà wá invade wọn in 70 AD, tó lé gbogbo wọn dànù kó tó di pọ́n tó padà ní 1947 báyìí. They were in exile, wọ́n gbèlú nílùú ìlú kiri for 1,000, almost 1,600 years. Àwọn aláwọ̀ dúdú ni wọ́n. Ìlú onílùú tó gbé káàkiri ní Europe, ní Asia, lamẹ́ríkà ló máa ń ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọ̀ wọn fi funfun lénìí torí àwọn ìran ìran tó ti bí ní ìlú àwọn aláwọ̀. So now, nígbà tí Jésù tó ń lọ sí lọ, ó dé ibì kan, ó rí àwọn obìnrin opó tí wọ́n dúró, tí wọ́n sunkún.
Ọjọ́ mẹ́ta wọn. Okay.
Ó ní pé, "Ẹ̀yin obìnrin, ẹ má sunkún fún mi." Ó ní, "Ẹ sunkún fún àwọn ọmọ yín." Ẹ tẹ bá wo Matthew 23 verse 37, all these things is political. Ṣé ẹ gbọ́ mi, sà?
Ah, ọ̀pọ̀ loud and clear.
Matthew 23, sà, ṣé ẹ gbọ́ mi, sà?
Bẹ́ẹ̀ ni, gbogbo àgbáyé ń gbọ́ yín, gbogbo àgbáyé ń gbọ́ yín.
Yeah, Matthew 23 verse 37 to 39. Jésù sọ kìíní kan, ó ní, "Oh Jerusalem, Jerusalem, the one who kills the prophets and stone those who are sent to her." Ó ní, "How often I want to gather you, to gather your children like together, to gather your children together as a hen gathers her own chicks." Gẹ́gẹ́ bí ẹdìyẹ ṣe ń ràgà bo àwọn ọmọ ẹ̀, as a hen gathers her own chicks under her wing. Ó ní, "But you are not willing, Jerusalem." Ó ní, "Now you are desolate." Àwọn ò mọ̀, wọn ò ríran rí ohun tó ń ṣẹlẹ̀ sí wọn nígbà yẹn, but òun gẹ́gẹ́ bí àgbà àtijọ́, ó ti rí ọjọ́ iwájú wọn. Ó ní, "Now you are desolate." Àwọn ò ríran. Ó ní, "You will not see me again, Jerusalem, until the time you say, Baruch haba Beshem Adonai," in Hebrew word. Baruch haba Beshem Adonai. Ó ní, "You will not see me again until the time you will say, Blessed is he who come in the name of the Lord. Baruch haba Beshem Adonai." That means all word. Ìbùkún ni fún ẹni tí ó wá ní orúkọ Olúwa. That is, they will respect him before helper will come back to them. Káwọn alálẹ̀ tún lè kọ́ tó lè tún rán ìrànlọ́wọ́ wá fún wọn in any generation, they will respect him. Ṣé ẹ ń gbọ́ mi, sà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Àrólé Odùduwà, ẹ káàbọ̀.
That is what he said. That is what he told them. And they betray him from the stranger, those Roman, they kill him and crucify him. Their own son, their own blood, their own brother, their own deliverer who laid out his life for his own people. Now, àwọn Róòmù fojú wọn hàn màbo ní about 30 years after that. Wọ́n ní nígbà tó invade wọn ní 70 AD, tó wá kógun jà wọ́n, táwọn Fúlàní ṣe ń ṣe náà ni. Díẹ̀ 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 díẹ̀, àwọn èèyàn wọn dìde, wọ́n jìjàgbara wọn. Àwọn olórí wọn ò support. Ìṣe làwọn olórí wọn tó ń pa àwọn ènìyàn wọn lẹ́nu mọ́, wọ́n tà wọ́n fájòjì. Irú ìdí tí Chief Ìgbòho pàṣẹ wípé kí Fúlàní kúrò lọ́yọ̀ọ́, deputy gómìnà sọ pé Ìgbòho láṣẹ láti sọ fún ẹgbẹ́ ẹnìkan kúrò níbì kan.
Ó máa ṣe o, ó Ṣe o, ó mà ṣe o.
Deputy yẹn ni Fúlàní jí gbé sí, ni deputy yẹn ni Fúlàní ti jí gbé sí, Fúlàní ti jí gbé.
Olódùmarè ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé. Olódùmarè ṣeun.
Deputy yẹn. So nígbà tí Ìgbòho jáde tó ní pé a ní láti gba òmìnira ilẹ̀ wa náà, òun fẹ́ wà ní ilẹ̀ Yorùbá kọ́kọ́ òun balẹ̀, kò yẹ pé wọ́n máa bẹ̀rù, òun fẹ́ sùn níta gbangba kí ìrì tútù. Èmi kan ti sùn síta rí mọ́jú, ìrì tó máa sẹ̀ sí ẹ lára, tó bá jí, ara ẹ máa fresh. It is a manicure for skin disease. Tó bá ní skin disease kan tó ń ṣe ẹ́, tó ti lo oògùn sí, tó ìwọ tó wọ́n kàn sùn sí ìta gbangba mọ́jú kí ìrì sẹ̀ sí ẹ lára, skin disease yẹn máa parẹ́ láàárọ̀ ọjọ́ kejì. Ẹ́ gbọ́ ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ sùn síta mọ́jú báyìí, wọn ò ní rí ẹ mọ́.
Ó lọ láwọn.
Wọn ò ní rí ẹ mọ́ ni ó lọ nìyẹn. Ẹ Ìgbòho ní pé ká dúró, ká gbà. Àwọn bàbá wo tó pé àwọn ní olórí ẹ̀ẹ́dà ilẹ̀ Yorùbá, wọ́n tún lọ ń gbẹ̀yìn ń ṣèpàdé pẹ̀lú Fúlàní bọ́n ṣe fẹ́ pa ọmọ Adéyẹmọ, wọ́n fẹ́ pa Chief Ìgbòho.
Ó mà ṣe o.
And Chief was crying for them.
Ó mà ṣe o.
Kó tó di pé kínní yà, kó tó di pé attack ó ṣẹlẹ̀ ní Chief ti gbọ́ nípa ẹ̀, ló ti sunkún lórí kínní wípé pé Yorùbá ló tún plan eléyìí pẹ̀lú òun. Ó dẹ̀ wá dúró dè wọ́n, ó ní Ọlọ́run ló lẹ̀mí òun. Ẹ wo nǹkan tó ṣe tó lọ attack ẹ̀ mọ́ tó fẹ́ pamọ́lé.
Ó mà ṣe o.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà. Chief ti kúrò báyìí fi ó ti wà pẹ̀lú family ẹ̀ ní Germany pẹ̀lú ní diaspora. Èmi o, tí ṣì bá lóun bọ̀ lé lọ́la, máa sọ fún bàbá Akíntóyè, tí kò gbọdọ̀ wálé, kó jókòó síta, kó máa jayé ẹ̀ náà, kó máa jayé ẹ̀. Ebi ò tí ì pa ọmọ Yorùbá.
Kọ́ máa jẹ breakfast wọn lọ.
Yorùbá, àwọn ọmọ Yorùbá fúnra wọn náà máa sunkún jáde wípé jọ̀ọ́, Ìgbòho wá gbà wá. Àwọn fúnra wọn ló máa sunkún. Ebi ò tí ì pa ọmọ Yorùbá. Wọ́n jí yín gbé, wọ́n ṣe kínní, àwọn ò tí ì jí yín gbé. Tó bá jí yín gbé dáadáa, tó wọlé wá gbà yín dáadáa, tẹ mọ̀ pé ó ti gbogbo yín lẹ máa jáde, lẹ máa gbé weapon láti máa defend street yín fún ara yín. Kì í ṣe pé Ìgbòho ló máa fọ́ sí yín pé ẹ lọ máa ṣe kinní kan. Kẹwìrì kan á máa sọ pé Ìgbòho fẹ́ dá wàhálà lẹ̀. Wàhálà tó ti wà, èèyàn ti rí ọjọ́ iwájú wípé tó bá ń lọ báyìí, ilẹ̀ yín máa dá horo. Gẹ́gẹ́ bí Jésù ṣe sọ wípé, "Jerusalem, Jerusalem, how I long to gather you like the chicken gather his own chick under his wing." Ó ní, "But you are not willing, Jerusalem." Ó ní, "But now you are desolate." But àwọn ọmọ pé wọ́n desolate, wọ́n rò pé àwọn ṣayé ni. Ó ní, "But you will not see me again, Jerusalem, until the time in future when you will now." Ẹ máa fẹnu yín sọ pé ìbùkún, ìbùkún ni fún ẹni tó wá lórúkọ Olúwa. Ẹ máa fẹnu yín pọnlé pé ẹ tí respect ẹ yẹn. Ìyá yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìyá yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìyá yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n máa gbé ọba, àwọn ọba wèrè yẹn tó ní Ìgbòho fẹ́ fọ́ ìkòkò ọbẹ̀ wọn yẹn. Fúlàní máa wọlé, máa gbé àwọn ọba báyẹn. Ẹ máa wọ́n máa rí adé dànù lórí street.
Wọ́n máa Wọ́n máa dó Wọ́n máa dó ìyàwó wọn lójú wọn.
Nígbà yẹn, Yorùbá Nation máa dùn. Yorùbá Nation máa dùn.
Wọ́n máa gbé fáànù lọ́wọ́.
Oh my God.
Wọ́n á dó ìyàwó wọn lójú wọn. Wọ́n á gbé fáànù lọ́wọ́.
Ìgbòho ò ní wọ Nàìjíríà. Diaspora ló ti máa ṣe campaign. Wọ́n máa gbọ́ tó ń ṣe campaign, táwọn máa pè kó jọ kó máa bọ̀. A máa sọ pé kí Ìgbòho má wà. Ìgbòho má wà. Má wà, àwọn tí ì nídìí ẹ. Àwọn ló máa jáde, ló máa protest fúnra wọn. Kò ń ṣe àwọn wèrè tó jẹ́ pé àwọn ọ̀dọ́ tó protest. Àwọn kan wọ́n tún ní oníṣẹ̀ṣe làwọn. A sì ń jà fún oníṣẹ̀ṣe. Àwọn fún oníṣẹ̀ṣe làwọn, wọ́n tún lọ ń gbòòrò pé káwọn èèyàn máa protest. So ṣé owó tó ń gbà lórí orò tó gbé ẹ̀ ń sìn, wọ́n sì ná tán? Èèlò ni 1 litre ń sìn? 1 litre is ₦1,200. Mo ra epo láàárọ̀, mo fẹ́ máa sunkún, mo fẹ́ máa sunkún. Mo ra epo, mo fẹ́ máa sunkún. Kò tẹ̀ tó ọ̀kẹ́ pẹ̀lú iye tí mo kó sílẹ̀. Mo ra epo ní iye yẹn rí.
Ó mà ṣe o.
Kì í jẹ́.
Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Mo ń gbọ́ yín, daddy mi, mo ń gbọ́ yín.
South Africa Ni highest currency rand ní South Africa?
Hundred and 200 and ní 200 rand highest nìyẹn, 200.
200, 200 rand.
Bẹ́ẹ̀ ni, 200 rand.
Ṣé 200 rand yẹn lẹ fi ń ra 1 litre epo ní South Africa?
Láyé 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 láyé, ₦20 ní epo wa is ₦18, ₦18, ₦19 ní, kò pé 20 rand gan tán.
19 rand.
19 rand, 20 rand, 19 rand, 18 rand.
Now, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi. Ní Nàìjíríà, highest currency Nàìjíríà is ₦1,000. ₦1,000. ₦1,000 yẹn kò lè ra 1 litre epo. Ṣó ti yé yín báyìí?
Mo ń bọ̀. Ó ga o.
One thousand naira, highest currency Nàìjíríà. Wa need to humble themselves and they need to be exposed. Yorùbá, they are too proud, they are too proud and they are not exposed. And kọ́ gbà fún ọ̀gá wọn, kọ́ gbà fún ọ̀gá wọn. Ìgbòho ṣàjọ ọ̀gá ni ọ̀gá. Bí Ìgbòho bá jẹ́ ọmọ USA, orúkọ ẹ̀ ti máa wọ Guinness Book of Record. Award wa máa ti award gorí ni. Ẹ wá ń pariwo pé bí pa yín. Ayé ẹ máa jáde, ẹ máa ní ẹ fẹ́ Yorùbá Nation. Kì í ṣe wípé ẹ máa tẹ̀lé ọmọ olóṣèlú kan pé ọmọ wa ó ṣèdíjẹ́ bẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ ó ṣe kìíní kan. Ẹ̀rẹ́ yóò ṣe pé ẹ̀rù ń bà yín, tó bá dẹ̀ jẹ́ ẹ̀rù ń bà lè ṣe sí. Thank you very much, sir.
Ẹ ṣeun, bàbá wa. Náà tẹ bá wá wo fídíò tí aṣọ lẹ́ẹ̀kan yẹn, ẹ rí níbẹ̀ pé àwọn ará Ìbíní, wọ́n gbé orò jáde tí wọ́n fi ń gbàdúrà àbí.
Tó fi ń gégùn fún àwọn Fúlàní tí wọ́n jí wọn gbé nínú igbó. Ẹ jọ ṣàṣẹ ìgbà pé àwa náà nídìí nǹkan bí eléyìí nílẹ̀ Yorùbá dẹ́. Kí làwọn ọba wa gan náà wò pẹ̀lú gbogbo àwọn ìpànìyàn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní South West yìí? Kí ló ń ṣẹlẹ̀, bàbá? Ẹ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀.
Èmi ò ní nǹkan tẹ́mi fẹ́ sọ púpọ̀ lórí ìyẹn. Àwọn ọba tí wọ́n mọ bọ́ ṣe lè gbé orò nígbà táwọn èèyàn fẹ́ protest against bad government, pé ebi pa àwọn èèyàn, àwọn ọba yẹn wọn ò wá mọ bọ́ ṣe lè gbé orò láti lé Fúlàní tó ń pa aráàlú wọn. Á jẹ́ wípé àwọn ọba yẹn ló ń support àwọn Fúlàní tó ń pa aráàlú wọn nìyẹn. So tó bá wá ti dójú ẹ̀, ẹ mọ̀ wípé nígbà tí Fúlàní pa ọba Yorùbá bíi mẹ́ta within one week ní Èkìtì àti Kogi, ẹni báwọn bá dìde.
Bẹ́ẹ̀ni.
Ara ti tù, ara ti dẹ̀ wọ́n ní nísìnyí, ara ti dẹ̀ wọ́n ní nísìnyí. Wọ́n ti tún rò má ti Tinubu. Wọ́n rò pé Tinubu, how gullible can a set of people be? How gullible? And you will feel that one single person, one single person, òun ló ní gbogbo ọpọlọ tí gbogbo 5 million people tí wọ́n ní, tó máa lọ ṣe Nàìjíríà, á dẹ̀ tún ṣe within 4 years àbí within one year àbí? How gullible ṣe ni yóò Tinubu lè ṣe tó lè analyze gbogbo tó máa ṣẹlẹ̀ tí Tinubu bá wọlé. Gbogbo tó wọ̀nyí mo ti sọ, gbogbo currency devaluation mo ti sọ. Mo ò dẹ̀ sọ based on spiritual prophecy or kìíní kan. Mo sọ based on analysis, microeconomic analysis and government policy on ground àti gbogbo gbèsè tó ti jẹ. Mo sọ based on those analysis. Mo dey forecast the future, nǹkan tó máa ṣẹlẹ̀ within few weeks, months and kìíní. Mo sọ nǹkan tó máa ṣẹlẹ̀. Àwọn kan ń sọ nonsense lórí comment nígbà yẹn. Gbogbo ohun tí mo sọ ló ti ṣe, ó dẹ̀ ti ju gbogbo ohun tí mo sọ lọ náà. Dọ́là ti rise ju gbogbo yẹn lọ, epo ti rise ju gbogbo yẹn lọ now. So how gullible can we say that we have leaders, obas and all that, and you feel that one man will go to Aso Rock and change Nigeria within how many years? Ẹni tó jẹ́ pé òun gan kò tí mọ̀ bóyá máa sọ̀rọ̀ ara ẹ̀ l'Aso Rock bẹ́ẹ̀, aláìkú ẹ̀ wà ìgbéjà, òun ló fẹ́ save gbogbo yín. Kò ní control lórí police, sábà ti sọ army. Kò ní control lórí NNPC, NNPC tó kó epo Nàìjíríà, what they will sell, either to sell in naira or to sell in dollar. Kò ní control lórí ẹ̀. Kámá, how will it fix economy? How, when energy is the power of every country that run macroeconomic this thing. Macroeconomic take about 75% business transaction in every country. Kátàkárà àwọn èèyàn nínú country, that macroeconomics. Ó lọ sọ́jà, ó ra gbá, ó ta padà fẹ́lẹ̀, ó ra gbá. Within a country take 75% transaction and profit. Èyí tó ń jáde nínú country is within 25%. Ẹ tinú country yẹn lẹ́yìn wá rẹ̀. Citizen become lower. People earning big money, they are now using it to buy little little things. Common Benin Republic CFA, ₦1,000 is 300 CFA. ₦1,000 ní tá a bá ṣe sí owó Benin, kò lè ra ike mineral ní Benin, because ike mineral ní Benin yìí 350 or 400 CFA. ₦1,000 kò tó yẹn. So wá yẹ kó surprise yín wípé ẹ̀ ń ra 1 litre gan ní 1,200 ní owó ìlú yín? So abeg, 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 ẹ ìjọ tí Yorùbá bá ti gbọ́, wọn kúrò lóko ẹrú. Tí Yorùbá bá ní kọ́ńtẹ̀ làwọn máa ṣe, wọ́n máa ṣe ẹrú ni. Ìjọ àti simple as that. Kò ṣe pé Yorùbá ò láwọn ọ̀jọ̀gbọ́n, kò ṣe pé Yorùbá ò ní àwọn ọ̀jọ̀gbọ́n tàbí àwọn tí alálẹ̀ ti gbé dìde láti ràn wọ́n, but they are not willing, they are not willing, and they are so gullible. Àwọn olóṣèlú alátẹnujẹ yìí náà ni wọ́n They so believe that téèyàn bá tẹ̀ ń tàn ẹ́ for long, ó yẹ kó débì kan kó dúró, kó ní pé tó o bá lẹ́lòmíì, kò ń ṣe léè ló máa tẹ̀lé. But why are they still going back to them? Why are they still going? It's because they are being they choose to be a fool. That's it. And so you shouldn't pity them. You shouldn't pity them. You shouldn't pity them. So that's what I have to say. Thank you very much, sir.
Ẹ ṣeun, bàbá mi. Ẹ já gbọ́ lẹ́nu Ìmọ́lẹ̀ Yorùbá. Ìmọ́lẹ̀ Yorùbá, ẹ gbọ́n sókè bàbá. Kí lẹ̀yin fẹ́ sọ lórí ohun tó wà lẹ́yìn?
Yes, sir. Hello, bàbá mi, sir.
Ẹ wọ́n ń gbọ́ yín, gbogbo àgbáyé ń gbọ́ yín o, gbogbo àgbáyé ló ń gbọ́ yín o. Ẹ gbóhùn sókè.
Gbogbo àwọn akẹ́kọ̀ọ́ bàbá mi, àwọlé bàbá 1010, wípé a kú àtàárọ̀. Ẹ bẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa pín, ẹ jẹ́ ó lọ fà, ẹ bá wa pín dáadáa. Mo kí bàbá mi Bishop tí wọ́n ti ń sọ̀rọ̀ látàárọ̀. Lágbára Ọlọ́run, ẹ ní sọ̀rọ̀ tán. Ọ̀rọ̀ lẹ́ẹ̀ máa sọ, ọ̀rọ̀ ò ní sọ yín láṣẹ ọba mi Èdùmàrè. Gẹ́gẹ́ bí àwọn points tèmi rí gbámú nǹkan tí bàbá yẹn sọ, that man speak a lot of points nínú ọ̀rọ̀ wọn. Ó wá kù sọ́wọ́ àwa tí a jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé látòrí fídíò tí bàbá mi àwọlé bàbá 1010 tí wọ́n kọ́ play síwájú yẹn. Fún àwa tí a bá gbọ́ èdè àfẹ́rífìtì, bàbá yẹn ń sọ níbẹ̀ yẹn wípé ogun tó ń bẹ nínú Nàìjíríà gan, ogun tó ń bẹ ní Ukraine lọ. Bàbá yẹn ń sọ, ó ní 136 soldiers ni wọ́n resign torí wípé àwọn junior soldier yẹn, àwọn náà máa ń kó lọ sójú ogun jù. Ọ̀pọ̀lọpọ̀ ni bàbá yẹn sọ. Wọ́n fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé ilẹ̀ Nàìjíríà tẹ́yìn rí, ilẹ̀ Ajíríà tẹ́yìn pè ní ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin, tó jẹ́ wípé ilẹ̀ Yorùbá nìkan ló ní wàrà àtoyin nínú. Ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin tí wọ́n ń pe Nàìjíríà, ilẹ̀ Yorùbá ló ní, àfi tá a bá kàn fẹ́ tanra wa lókù. Ilẹ̀ tá à ń jíríà lójoojúmọ́ tí gbogbo wa ń fojú rí, tá à ń fetí gbọ́ yẹn, wọ́n sọ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló dàbí ogun tó ń lọ lábẹ́ aṣọ tó dẹ̀ ń ṣẹlẹ̀ káàkiri. Àwọn tí wọ́n rí nìyẹn, àwọn tí wọ́n ń pa Nàìjíríà ju àwa lọ nìyẹn. Torí táwa bá ń sọ lórí ìkànnì wa, ẹ máa sọ wípé kí làwọn Yorùbá Nation ń sọ gan-an. Ṣé ogun àwọn Fúlàní nìkan ní ìjà ilẹ̀ Yorùbá ni? Kí ni? Ṣùgbọ́n àwa mọ̀ wípé àwọn nǹkan ń bẹ lábẹ́ aṣọ tí ẹ̀yin tẹ́ ń wò wá nílé, tẹ́ ń gbọ́ wá nílé, tẹ́ ẹ̀ mọ̀, ṣùgbọ́n tó ń tẹ àwa tí a jẹ́ media, tó ń tẹ̀ wá lọ́wọ́. A dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kí social media kó wà, torí tí ò bá sí social media, ọ̀pọ̀lọpọ̀ wa láà ní mọ̀ nǹkan tó ń lọ, lá máa jẹ́ kí wọ́n máa fi dúdú, wọ́n máa fi pe funfun fún wa. Ọmọ Yorùbá, ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ media, tí wọ́n jẹ́ àjìjàǹgbara. Ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́, torí wípé with this agitation, kí ìmọ́lẹ̀ kó máa tàn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ò mọ̀ wípé nǹkan tó ń bẹ nínú Nàìjíríà tó dàbí ogun ó sì máa explode láìpẹ́ láì jìnnà. Gẹ́gẹ́ bí bàbá mi Ọláyọmí Kóìkí bó ṣe máa ń sọ, wọ́n máa sọ wípé we are still coming back to M1, a sì ń padà bọ̀ wá sí M1. Ìyẹn ni wípé tí a sọ wípé àní jagun, ẹ má jẹ́ ká dẹ́rù bara wa. Wọ́n ní kò síkú tó máa pàgbà tá à ní bá polo orí ẹ̀. Ikú kan òun lọmọ Ádámù máa kú ní ọjọ́ kan. Kò sí bá a ṣe fẹ́ ṣe kíní tá à ní jagun díẹ̀, torí pé ohun tá à ń jà fún kì í ṣe wípé a kàn fẹ́ gba yàrá àbí wípé a kàn fẹ́ gba pálọ̀. Common garage tẹ́ ń wò yẹn, táwọn tout tó máa ń jà fún, wọ́n máa ń para wọn lé lórí. Ṣùgbọ́n àwa ò ní para wa nítorí àwọn nǹkan tí ò yẹ pọ̀ lórí ẹ̀tọ́ làwa ó dúró lórí, tó jẹ́ pé àwọn tó bá jẹ́ ẹni ibi ni wọ́n máa bá ilẹ̀ yìí ni wọ́n máa bá lọ. That so-called country Nigeria has expired and it has nothing to offer us. But èmi ò mọ̀dí tá a sì fi ń believe wípé a sì ní hope nínú Nàìjíríà. Inú mi dùn wípé bàbá wa Kọ́lá Olóòtú, inú mi dùn nígbà tí mo rí fídíò tí wọ́n ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, because mo rántí ìgbà náà tí wọ́n ní Sunday Igboho, báwọn ọmọ rẹ̀ sọ̀rọ̀, jẹ́ kó dé díẹ̀díẹ̀ kí Yorùbá débẹ̀, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn. Mo mọ̀ wípé ìlẹ̀kẹ̀ tí ẹ fi sọ́mọ sídìí ọmọ tí yín báyìí, mo mọ̀ wípé ó ti ń tú, ó dẹ̀ ti ń já.
Ìlẹ̀kẹ̀ tí ó ti ń bọ́ nílẹ̀ báyìí, because ẹ̀yin náà ti rí wípé Tinubu tẹ́yìn náà ń gbọ́ lè ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kò sẹ́ni tó lè dókè mẹ́ẹ̀ tó lè rí ṣe. Bàbá mi sọ̀rọ̀ lówe lówe, wọ́n ní ẹ kinní kan ó jẹ egbò elé Nàìjíríà because it has destroyed Nàìjíríà, ti derail, ó ti ṣubú tipẹ́tipẹ́. Kò sí bí ẹ bá ṣe lè gbìyànjú wípé ẹ fẹ́ gbé dìde tó, bí ẹ bá ṣe ń gbé dìde la máa ṣubú padà, because ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ kígbe fún ìpínlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tí wọ́n ti fi ṣòfò ó kígbe wípé ẹ pín wà, ẹ jẹ́ kí oníkálukú kó máa lọ ní ìlọ tiẹ̀. Ọmọ Yorùbá, orílẹ̀-èdè Nàìjíríà táwọn torí ní ilẹ̀ Yorùbá nínú Nàìjíríà làwa wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo kí bàbá mi ẹ bishop tí wọ́n sọ̀rọ̀ ògbógbó ń sọ fún oṣù kan sẹ́yìn, mo kọ́ sórí péjì mi, mo ní mo ní
Hello bàbá, hello bàbá, hello bàbá, hello bàbá, ẹ jẹ́ ń pè yín ní ohùn yín ò clear. Ẹ jẹ́ ń pè yín lórí WhatsApp, bóyá ó máa clear dáadáa ju eléyìí lọ, káwọn èèyàn lè gbọ́ yín dáadáa. Mo rí pé network yẹn, ẹ jẹ́ ń pè yín lórí WhatsApp, ẹ jẹ́ ń pè yín lórí WhatsApp so that a lè clear dáadáa, àbí báwo ni? Tó rẹ̀ pé kò clear tó, ẹ jẹ́ ń pè yín lórí WhatsApp bí ó ṣe ṣe fún bàbá yìí, bàbá Bishop. Ìyá, ẹ jẹ́ ń pè yín, ẹ lè jáde lórí yẹn, ẹ lè jáde lórí yẹn torí ọ̀rọ̀.
Ẹ pè ní WhatsApp.
Ẹ jẹ́ ń pè yín lórí WhatsApp, ó máa tún clear dáadáa. Ìyá, ó máa tún clear dáadáa. Network yẹn ni, ẹ jẹ́ ń pè yín lórí WhatsApp so that àwọn èèyàn á lè gbọ́ yín loud and clear. Yeah. Yeah, ẹ gbóhùn sókè bàbá.
Ẹ ṣe fún bàbá mi.
Ẹ̀hẹ́n, ó clear dáadáa báyìí, ó clear dáadáa báyìí. Ẹ gbóhùn
Yes, gẹ́gẹ́ bí àwọn nǹkan tá à ń sọ rèé, ìlú tó jẹ́ wípé à ní network tó stable, ìlú tó jẹ́ wípé a lè wà níbi tó wà convenient oníkálukú wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ tẹ́lẹ̀. Bàbá mi bishop ó sọ àwọn ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan níbi oṣù kan díẹ̀ sẹ́yìn, mo kọ́ sórí ìkànnì mi, wọ́n ní pẹ̀lú ohun táwọn yìí, ẹ̀kọ́ ń bọ̀ wá di 1,000, 1,000 mo ti ẹ̀kọ́ gbà yẹn. Àwọn èèyàn yarí, wọ́n bú mi, wọ́n ní irọ́ ni, ẹ̀kọ́ ò lè dì í. Ṣé kò wá dójú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ó di o.
Ohun tó wá máa ń dùn mí jù ní wípé, ohun tó ń dùn mí jù ní pé níbi tí ẹlẹ́ṣẹ̀ tí yín bá ti ń jẹ olódodo bíi tiwa, táàtì ẹ̀ bá yín dìbò, táàtì ẹ̀ bá yín polongo fún ìdìbò, táàtì ẹ̀ jáde sọ wípé àti ẹ̀ lọ́dọ̀ dìbò fẹ́nikẹ́ni. Mi ò ní voters card nílé mi látìgbà tí mo ti gbọ́n, tí mo ti pé 18 years, mi ò dìbò rí lórílẹ̀‐èdè Nàìjíríà, torí láti kékeré lèmi ti mọ̀ wípé there is nothing that they achieve nínú so-called Nàìjíríà tó jẹ́ ìlú yìí, because ìlú tó ti kún fún ìdààmú, ìpayín keke, tó jẹ́ wípé Ọlọ́run tó ti kọ̀ sílẹ̀ òun lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá a bá mọ̀, orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ orílẹ̀-èdè tí tọ́lọ́run bó, because tí Nàìjíríà bá máa dání, bí church ṣe pọ̀ tó, bí wọ́n á bó ṣe pọ̀ tó, ó yẹ kí ìlú yìí, ó yẹ kó da jù báyìí lọ. Àìmọye ìlú tí wọ́n ò ní ilé ìjọsìn tí wọ́n ní tó wa, nínú wọn tó lè ń gòkè sí, tó ń gbòòrò lójoojúmọ́, ṣùgbọ́n kí wọ́n lè ti Nàìjíríà. Ṣùgbọ́n Ọlọ́run fi àmì ẹ̀, ó fi hàn àwọn ọmọ Yorùbá wípé àníṣe ibi tá a sì ń fọkàn sí, Ọlọ́run wá ń pọ́ lówe. Ó wá tó àkókò kan, Ọlọ́run wá ní arákùnrin yìí, Sunday Ìgbòho, Adéyẹmọ Ìgbòho Òòṣà, olúwa mi, Ọlọ́run ní dìde lọ́jà fáwọn ènìyàn rẹ, káwọn wò ó bóyá ìyè wọn máa ṣí àbí ìyè wọn ò ní ṣí. Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, nítòótọ́ wọ́n ti ń ja ìjà òmìnira, wọ́n ti ń jà bọ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n Ọlọ́run wá sọ wípé ìwọ gangan ni mo máa fi iṣẹ́ ìran tó máa ní gbogbo àgbáyé tìtì. Ọlọ́run á ní kó dìde. Ọlọ́run á wo quality ara bàbá yẹn. Ọlọ́run orí kí bàbá yẹn, ó ní ìhà ń bẹ lójú ẹ̀ gẹ́gẹ́ bí tó máa fi mọ̀ wípé hùn eléyìí ò kí ń ṣe àdàmọ̀dì ọmọ Yorùbá, ògidì ọmọ ọkọ ni. Ọlọ́run lọ́lọ́ mi ilẹ̀ kó tó wọn olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ mọ̀ wípé orí ò ṣe, orí kò ṣe é bá jà, ṣùgbọ́n Ọlọ́run rí àwọn quality kan tó máa lò wípé tó ń pẹ́ táwọn ayé bá rí, wọ́n máa mọ̀ wípé kò sí bí a bá lè ṣe èmú ní àní-àní, ọmọ Yorùbá tòótọ́ ni. Ìlà ń bẹ lójú bàbá yẹn. Ọlọ́run ní jáde lọ jà fún ìran mi, lọ jà fún ìran rẹ tí í ṣe ìran Yorùbá. Olóyè Adéyẹmọ lè jáde láàárín ọ̀sẹ̀ díẹ̀, Àwọn aráyé dẹ̀ tẹ́wọ́ gbà. Ẹ wá wo ohun tí olóyè Ìgbòho wá ṣe ní ìgbà náà lọ́hùn. Òun ló wá ń fọ́n káàkiri gbogbo àgbáláyé lénìí. Ló wá jẹ́ pé púpọ̀ nínú àwa tí a jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, àwa náà wá wò pé nítòótọ́ mà ní a gbọ́dọ̀ bọ́ kúrò lóko ẹrú. Tàbá ní á wo Ìgbòho dáadáa, tàbá ní á wò wọ́n délẹ̀ dáadáa, ọlọ́lá ọlọ́rọ̀ ni Ìgbòho. Kì í ṣe olówó, ọ̀tọ̀ ni olówó, ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ mọ̀kànlá ní chẹ́yìn díẹ̀ lápò, ọ̀tọ̀ ní ọlọ́rọ̀ ńlá tó dájú pé bọ̀rọ̀ kì ní ènìyàn láwùjọ tó bá ń bọ̀, ilẹ̀ máa rọ, ilẹ̀ máa rọ níbikíbi tó lè bá dé ni, ilẹ̀ máa rọ ni. Ọlọ́run wá gbé dìde wípé ó yá, wọ́n wá fi àṣẹ àti gbogbo agbára yẹn, wọ́n fi ṣe lára pé kí àwọn ọmọ Yorùbá kó tún wá respect yẹ ohun tí ó bá pọ̀ jáde, kó tún máa respect ẹ̀ pé ń Ìgbòho sọ̀rọ̀. Ọlọ́run wá fi àṣẹ yẹn, ó fi sí wọn lára àti bàbá Akíntóyè. Ọlọ́run wá ní kí wọ́n máa darí wa. Ẹ̀yìn kan wá ń bẹ́ ń bì kan, and you are still having belief wípé ó ṣe ń bẹnu Nàìjíríà bí ọlọ́lá bí Ìgbòho, bí ẹ mọ̀ wípé òwe ni Ọlọ́run fi ọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho àti bàbá Akíntóyè, òwe ni Ọlọ́run fi pa. Ọlọ́run rí tálíkà ńlẹ̀, kò wọ́n tálíkà. Ọlọ́run rí àwọn tí wọ́n lẹ́nu lọ́wọ́, tí wọ́n nífọ̀n lẹ́ẹ̀kan ná lórílẹ̀‐èdè yìí, Ọlọ́run rí wọn nílẹ̀, kò rán wọn. Ṣùgbọ́n Ọlọ́run wá di wípé àwọn tẹ́bi máa mú, àwọn tẹ́ máa mú wípé ohun gbogbo tẹ́yìn ní believe ní Nàìjíríà, it is nothing before them, it is nothing before them. Ẹ wá wò ó, Ọlọ́run wá bàbá Bánjí Akíntóyè. Bàbá Bánjí Akíntóyè, he is once a senator in this Federal Republic of Nigeria. He is once a senator. Ṣùgbọ́n Ọlọ́run wá rán wọn, Ọlọ́run yẹ káwọn náà mọ̀ wípé ìwọ náà ti lọ tọ́ senator yẹn wò, òun wá ti rí pé kò sádùn mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Yes, bàbá yẹn náà, àwọn tó bá jẹ́ pé ẹni tí ò ti dìpò òṣèlú mú ni tó máa àbá tó gbé wẹ́ẹ́, bóyá wọn ò mọ ohun tó fẹ́ ṣe, ṣùgbọ́n wọ́n ti lọ síbẹ̀, wọ́n ti rí gbogbo kúnkùndún, gbogbo ọ̀ríkìnní, gbogbo tó ń bẹ ní ìsàlẹ̀ Nàìjíríà, Ọlọ́run ti fi hàn. Ó wá wọn olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ọlọ́run fún ọ ní àǹfààní láti bá àwọn olóṣèlú rìn. Ẹgbẹ́ tó fẹ́ tán Ọlọ́run fún ọ ní, Ọlọ́run mú Ìgbòho ní gbogbo àwọn èèyàn nítorí wípé ó lè wá liberate àwa tí a jẹ́ ọmọ Yorùbá, wípé àwọn politicians tẹ̀yìn rí yẹn, àwọn olóṣèlú tẹ̀yìn fọkàn sí ẹ̀ pé wọ́n jẹ́ mẹ̀sáyà yín, irọ́ ni, wọn kì í ṣe mẹ̀sáyà yín. Tó bá jẹ́ pé mẹ̀sáyà ni àwọn olóṣèlú jẹ́ fún Nàìjíríà, Ìgbòho ò ní jáde. Ìgbòho ò ní sọ wípé òun fẹ́ jà fún ìran tiẹ̀. Tí olóṣèlú bá jẹ́ mẹ̀sáyà tó bá fẹ́ gba ìran Yorùbá sílẹ̀ ní, Ìgbòho ò ní jáde. Ọlọ́run Ìgbòho láti lọ rí gbogbo kúnkùn tó ìsàlẹ̀ wọn nígbà àníṣe wọn ò jẹ́ nǹkan kan, kí wọn náà kó má bàa ní believe wọn wípé bóyá wọ́n lè da nǹkan gidi lọ́yà fún ìran fún gbogbo àwọn tó bá jẹ́ ìran rẹ̀ tí ń ṣe ìran Yorùbá. Ọlọ́run wá rán bàbá yẹn, bàbá yẹn wá lọ, ó wá wo gbogbo wa rí pé ah, kò sí nǹkan kan níbí yìí àfi tí a bá pín lókù. Ọlọ́run wá ní jáde, mo wá tì ẹ́ lẹ́yìn, ọ̀yá lọ ṣe adarí àti aṣíwájú fún àwọn tó bá jẹ́ akin bíi tirẹ̀, kí wọ́n lè mọ̀ wípé lásán ni gbogbo nǹkan tó bá ní gẹ́gẹ́ bí owó, tó bá ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀, lásán ni gbogbo ẹ̀jẹ̀ níwájú èmi Ọlọ́run. Ọlọ́run wá ní kí bàbá yìí wá jáde, kó wá là wá lóye, kó wá liberate wa wípé ẹ jẹ́ ká bọ́ kúrò lóko ẹrú. Ẹ̀yìn kan wá lérò wípé bóyá wípé Ìgbòho ò mọ ohun tó ń ṣe. Ìgbòho mọ ohun tó ń ṣe. Ẹ wá wò lẹ́nu, ṣé àwọn ọmọ Ìgbòho, ṣé àwọn ọmọ ènìyàn ń jẹ lẹ́nìí ni àbí àwa? Ajá sọ̀tọ̀ ọ̀rọ̀ fúnra wa. Ṣé àwọn ọmọ Ìgbòho nìyà ń jẹ lẹ́nìí àbí àwa káàbẹ ní ilẹ̀ Yorùbá, nígbà tí gbogbo ẹ le koko ká wà lẹ́nu ẹ̀ báyìí, tí ẹ̀wà kóńgò kan tó di ₦4,000, tí ìrẹsì kóńgò kan tó di ₦3,000, tí gàrí kóńgò kan tó di ₦1,500, tí àlùbọ́sà kékeré tó yẹ pé kò tó ìka ènìyàn, kò ju ₦100, tó jẹ́ pé ata tó máa kà sí ẹ lọ́wọ́ ní ₦200 kò ní ju márùn-ún lọ.
Olódùmarè. Olódùmarè.
Nígbà tó wá ń ṣẹlẹ̀ nísìnyí, ǹjẹ́ ṣé àwọn Ìgbòho tó máa ń nípìnú ẹ̀?
Àwọn èèyàn ò lè lọ oko mọ́ láti dáko.
Tí wọ́n tó ń gbọ́ tó sì ní belief nínú Nàìjíríà, àwọn ọmọ olóṣèlú tí wọ́n ń tẹ̀lé, tí wọ́n ń dìbò fún, ǹjẹ́ ṣé wọ́n bá yín nípìnú ẹ̀?
Gbogbo wọn wà nílùú òyìnbó tó ń Gbogbo wọn ń gbẹ nílùú òyìnbó tó ń gbádùn.
Mẹsáà kan ní Ìgbòho jẹ́. Ọlọ́sà.
Gbogbo wọn wà nílùú òyìnbó tó ń gbádùn.
Bẹ́ẹ̀ni, àwọn olóṣèlú yín tí wọ́n bá fẹ́ ní vacation, wọn ò lè ní vacation ní ilẹ̀ Yorùbá. Wọ́n máa fly lọ sí abroad ni.
Because wọ́n rí àwa gẹ́gẹ́ bíi wípé àwọn ò jẹ́ nǹkan kan. Ah, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń bẹ lókè òkun. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àwọn ògidì ọmọkọ ilẹ̀ Yorùbá tí wọ́n ń bẹ lókè òkun, tí wọ́n jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa ká kú sórí títì, tí wọ́n jẹ́ kí ebi kó lu ọ̀pọ̀lọpọ̀ pa, tí wọ́n jẹ́ kí ìyà kó jẹ ọ̀pọ̀lọpọ̀. Ká kí àwọn ọmọ ọkọ ni ó mi ò sọ àwọn ọmọ àlè tí wọ́n sì ń bẹ nídìí wọn Nàìjíríà, tí wọ́n bá ń bẹ lókè òkun, tó bá sì ní believe pé wọ́n Nàìjíríà ni wọ́n ń tẹ̀lé, you are free to come home. Ẹ wálé kí á wo bí ilẹ̀ tẹ́ ẹ pè ní ilẹ̀ Nàìjíríà, kí á wo bó ṣe rí, kí á wo bó ṣe rí játi játi, rádaràda, rédèrèdè sí tó pé eku gan ò ké bí eku mọ́, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ ènìyàn gan ò lè fọ̀n bí ọmọ ènìyàn mọ́.
Bí tó ti torí èèyàn
Àwa kó gbogbo àwọn nǹkan yìí pọ̀, àwa kó gbogbo àwọn nǹkan wọ̀nyí pọ̀. Ọlọ́run wá fi àwọn ọlọ́pọlọ pípé media. Kábíyèsí Olódùmarè, Ọlọ́run kẹ́ ìran Yorùbá gan, Ọlọ́run nífẹ̀ẹ́ wa gidi gan. Ọlọ́run tún wá fún wa ní second chance. Ó wá fi àwọn ọlọ́pọlọ pípé media wípé social media yẹn, ẹ máa fi liberate àwọn ènìyàn yín. Lára wọn ni bàbá mi, àwọn ní bàbá àtẹ̀ǹtẹ̀.
Ẹ ṣeun dáadáa.
Lára wọn ni Yorùbá World Media. Lára wọn ni ògidì ọmọ ọkọ, the White Lion of Yorùbá Nation, Ọláyọmí Kóìkì. Lára wọn ni àwọn home based media. Kì í ṣe pé bóyá pé wọn ò ní nǹkan tí wọ́n lè ṣe pẹ̀lú mọ̀lẹ́bí wọn lókè òkun, kì í ṣe pé bóyá pé wọn ò ní nǹkan tí wọ́n lè fi àkókò wọn ṣe lókè òkun, ṣùgbọ́n wọ́n rí wípé ọjọ́ ọ̀la Nàìjíríà ò dá mọ́. Kò sí bí a bá ṣe lè sáré ẹ̀ tó, kò sí bí a bá ṣe lè gbìyànjú ẹ̀ tó, a lè rí nǹkan kan, a lè rí tò mọ́ fórílẹ̀-èdè Nàìjíríà. Pínpín òun ló lè pé wa. Bá a ṣe wá sí ìpínlẹ̀ ní ìjẹ́ ṣó wá rọrùn ni àbí ó wá bọ́ sí ìdàkejì fún gbogbo ẹni tẹ́ ń gbọ́ mi nílé? Àjọ wa ń lé ní o. Nàìjíríà, ilẹ̀ Yorùbá lèmi náà wà. Gbogbo àtàjọ wà ní tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjẹ́ ṣé bá a ṣe tí ìpínlẹ̀ nìjẹ́, ṣé ó rọrùn ni àbí ó bọ́ sí ìdàkejì? Torí mi ò ní pè lórí afẹ́fẹ́. Kí ló dé tá a lè jí? Kí ló dé tí iye wọn ò lè sọ? Kí ló dé tá a lè mọ̀ wípé second chance Ọlọ́run fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé àkókò rèé fún wa rèé, àkókò, a big opportunity tí a ní rèé tí a lè fi pín, tí a lè fi sọ wípé yes, we want to leave this shit hole country Nigeria. Inú mi dùn nígbà tí mo ní fídíò kan ní ti Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat náà sọ òdodo ọ̀rọ̀. Tẹ́bá tí fídíò yẹn, ó sọ òdodo ọ̀rọ̀. Ó ní báwo ni ò bá ṣe jẹ́ kí ìran tóun sọ yìí, ìran tó ní ìwà pípé, tó ní àṣà pípé, kó ní orílẹ̀-èdè bíi tiẹ̀. That means they know what we are fighting for. They know what Ọmọ Adéyẹmọ is fighting for. They surely know that we have a lot of things to live in ourselves. Tí ìran Yorùbá bá dá dúró, a máa ga ju gbogbo àwọn orílẹ̀-èdè tẹ́yìn wò yẹn, a máa ga jù wọ́n lọ. Wọn ò fẹ́ jẹ́ kí ẹ̀yà wa kó ga. Òun ni wọ́n fi ń fi àwọn kan, wọ́n fi ń oppress wọn, wọ́n fi tẹ̀ wá rí. Ṣùgbọ́n àwa láà nígbà fún wọn. Àwa tí a bá jẹ́ ọmọ ọkọ láwa jẹ́ kí àwọn ọmọ àlè tí wọ́n gbé náà olóṣèlú mọ̀ wípé there is nothing you have to believe in those people called politicians. Kò sérè kan táwọn olóṣèlú fẹ́ ṣe fún yín. Nígbà tí ilẹ̀ ní ti mọ́, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ni ò tí jẹun àárọ̀, ni ò tí jẹun ibùkún tá lẹ́kọ̀ọ́, kò tí mọ bí ó ṣe jẹ́. Ṣùgbọ́n àwọn olóṣèlú tí wọ́n ń bẹ nínú ilé wọn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn, wọ́n á jẹ tàárọ̀, wọ́n á jẹ tọ̀sán, wọ́n á jẹ talẹ́. Wọ́n á máa tó bá sọ wọn máa sọ wípé oúnjẹ kẹ́rù má kú káwọn lè fún yín àwọn palliative díẹ̀díẹ̀ tí àwọn mọ̀lẹ́bí tí wọn ò lè jẹ, the little out of it, little kékeré kékeré out of it, wọ́n máa kó fún wa. Inú tiwa máa dùn bí wọ́n ṣe wá lóore, wọ́n ṣe wá lóore. Ìran Yorùbá, ìbá jẹ́ wípé a bá ní ẹ̀mí tí àwọn media tó ń bẹ lókè òkun tí wọ́n wà lọ́hùn, tí wọ́n ti rí bíbẹ̀ yẹn ṣe ń lọ ni. Ǹjẹ́ tí wọ́n yẹ pé a bá wà nú ẹ̀mí pẹ̀lú wọn, àtàwọn màmá wa, àwọn bàbá wa tó ń bẹ lókè òkun, tá a bá wà nú ẹ̀mí pẹ̀lú wọn, àbá mọ̀ wípé irú ìgbé ayé táwọn náà ń gbé lọ́hùn, àwọn náà fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ ká nírú ẹ̀mí, wọ́n fẹ́ jẹ́ káwọn náà ká wà independent on ourselves, ká má bọ́ sórí social media ká má máa tọrọ, ká má bọ́ sórí títì ká má máa tọrọ, ká má sọ wípé tá a bá ti rí àwọn olóṣèlú kan, a lè jẹ, a lè mu mọ́. Ó fẹ́ jẹ́ àmọ́ wípé we have to have the stand on ourselves and the belief have to be ours. Ọmọ Yorùbá, ẹ wo nǹkan bàbá mi sọ lẹ́ẹ̀kan, wọ́n ní wípé CFA Benin Republic, ₦1,000 tiwa òun ní three 300 CFA tí wọn ó tiẹ̀ ti dá kutukutu lọ́dún tó kọjá nígbà táwọn lọ kí bàbá mi olóyè, 500 naira nígbà náà. Ẹ rí wípé Benin Republic tí ò wá tó ilẹ̀ Yorùbá, even Benin Republic tí ò tó state kan, tí ò tó state kan ní ilẹ̀ Yorùbá, ó wá ti ń yẹ̀yẹ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbàgbé tó bá pé ẹ gbá bọ́ọ̀lù lánàá, ẹ win ní Benin Republic, ẹ tó ara yín, ẹ kò win wọn nínú bọ́ọ̀lù ni, ẹ lè win wọn nínú economy, ẹ lè win wọn nínú economy, nínú àwọn nǹkan àmúṣẹyẹ àmúṣògo tó ń bẹ lórílẹ̀-èdè Benin Republic kò sí lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbá bọ́ọ̀lù lánàá, ẹ win wọn lára tí ẹ ti ń gbá Nation Cup yìí, tí ẹ ti ń gbá World Cup, ǹjẹ́ ṣé ẹ gbàgbọ́ bọ̀ ń bẹ̀rẹ̀? Ṣé ẹ gbàgbọ́ bọ̀ ń bẹ̀rẹ̀ yìí? Tó bá ti rí wípé ìpọ́njú ti jẹ́ tiyín, òṣì ti jẹ́ tiyín, wọ́n á fi kankan, wọ́n á fi ó yẹ̀ mí lẹ́nu lánàá nígbà tí ọkọ̀ tó lọ ń jáde tó wọ́n wo bọ́ọ̀lù Nàìjíríà, wọ́n ní irú àwọn òdìdí ìdàgbàǹgì ní òrèlè yìí.
Wọn ò lọ́pọlọ.
Irú ọmọ wọn ló gbé fún yín mu.
Wọ́n ti kọ́pọlọ wọn lọ.
Irú ọmọ wọn ló gbé fún yín mu.
Wọ́n ti kọ́pọlọ wọn lọ.
Kí ni ìtumọ̀ bọ́ọ̀lù tẹ̀ ń wò?
Mi ò mọ̀.
Ọkọ̀ ilé kókó wọ́n gbé nǹkan tì ní níwájú, ẹ̀ ń wo bọ́ọ̀lù tí ò ní ìtumọ̀. Wọ́n rí àwọn tí a jẹ́ ọmọ Yorùbá, we are so intelligent, we are so intelligent. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bẹ lókè òkun, wọn ò jẹ́ kí wọ́n lo intelligence wọn kó lọ sí ilẹ̀ Yorùbá. Òkè òkun ni wọ́n lọ sí. A lot of countries tó wà develop lẹ́nìí, ọmọ Yorùbá ló ń gbógun adúláwọ̀ ibẹ̀, ọmọ Yorùbá ló ń gbóga, ọmọ Yorùbá òun ló ń gbóògùn ibẹ̀, ọmọ Yorùbá ló ń gbé ga. Ẹ wá wò lẹ́nìí, àìmọye àwọn olórin olókìkí tó jẹ́ ọ̀dọ́ ọmọ ilẹ̀ Yorùbá lẹ́nu pé ògo ìlú míì òun náà fi lọ́ ń gbéga. Ìbájẹ́ wípé a bá ní orílẹ̀-èdè tiwa ni, báwo ni ò bá ṣe rí? Báwo ni àwọn ọ̀dọ́ tiwa, báwo ni ò bá ṣe rí?
Ó mà ṣe.
Báwo ni àwọn nǹkan àlùmọ́ọ́nì tiwa, báwo ni ò bá ṣe rí? Ẹ ti gbàgbé ni wípé ibi tó kọ́kọ́ máa kọ́ the first television in Africa, ilẹ̀ Yorùbá ni.
Ó ga o.
We have the capacity, the intelligence, the ability for them to know that we are capable enough to do things on our own.
Ó ga o.
Ibi tí wọ́n ti ń rí kòkó mú jáde tó ń di ọrọ̀ fún wa, tó ń mú jáde, ilẹ̀ Yorùbá ni. The first female tó máa kọ́kọ́ wa ọkọ̀, ọmọ ilẹ̀ Yorùbá ni. Àbẹ́rẹ́ ti gbàgbé ni. Oríṣiríṣi kan lọ́wọ́ jíǹkì sáwa sí ara àwa tí a jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Oòduà, ṣùgbọ́n tí àwọn ará bí tí wọ́n fẹ́ pamọ́ wa lára, àwa láàní gbà fún wọn. Don't believe in their elections. Don't believe in those called politicians. Don't believe in them because they have nothing to offer us. Kí ló dé à ń tan ara wa? Kí ló dé tá à ń ti ara wa sínú igbó? Ọ̀pọ̀lọpọ̀ láàlẹ́ sùn, láàlẹ́ fọwọ́ léjìká ká sun oorun àlàáfíà mọ́ nítorí àwọn ẹni bí àwọn ìka ènìyàn ajínigbé tí wọ́n bẹ lórí, tí wọ́n bẹ ní ilẹ̀ wa. Ẹ wá wo àwọn bandits, ẹ wò wọ́n o, àwọn kan ní wọ́n jáde sórí TikTok lọ́dọ̀ tí wọ́n ń ṣòwò wọn tí a sọ wípé àwọn ìjọba ò rí àwọn yẹn, tí a máa sọ wípé àwọn ìjọba wọn ò rí àwọn yẹn lọ́wọ́, jẹ́ pé àwọn tí a wá agitate lẹ́nu máa lépa ẹ̀ ń tọ́ra yín. Àwa sọ, we still stand on Yorùbá nation. Èmi ẹ wọ ọmọ tọmọ sí ìmọ́lẹ̀ Yorùbá, mi ò tí ì rí ohun tó lè yẹ ẹsẹ̀ tẹ̀mí kúrò nínú Yorùbá nation.
Bẹ́ẹ̀ lèmi o.
Mi ò tí ì rí nǹkan náà.
Yorùbá 1010, Olú Mike Ọbalọ́lá JP, àjọ máa gbà á ni o.
Bẹ́ẹ̀ ni, àjọba ilẹ̀ Oòduà ni. Gbogbo àwọn tí a jẹ́ ọmọ ọkọ ẹ̀jẹ̀ á sọ bẹ́ẹ̀. We have nothing. Èmi máa sọ, kò sówó kan tó lè fi entice èmi lórílẹ̀ Nàìjíríà tó máa jọ èmi lójú, because tí ó bá gbowó Nàìjíríà, owó ìparun ló gbà, owó ìpayín keke, owó ẹkún, owó ìnira, owó ìpọ́njú òun ló gbà. Tó bá gbà náà, ó ò lè ná sórí nǹkan gidi, torí pé ibi tó yẹ kó ná sí, wọ́n ti sọ́ di nǹkan ìnira. Kí ló dé táwọn lè jẹ́ kí wọ́n mọ̀ wípé yes, we want our total freedom? Àwọn Amẹ́ríkà, àwọn tí wọ́n ń jẹ́ babalá bàbá wọn, wọ́n jà fún freedom wọn ni. Wọ́n jà kúrò lábẹ́ orílẹ̀-èdè British ní wípé àrísẹ̀ àfẹ́ wà lábẹ́ yín mọ́, we want to stand on our own. Ẹ wá wo àwọn oríṣiríṣi nǹkan tó orílẹ̀-èdè Amẹ́ríkà ń gbé lẹ́nu. Ẹ lọ sí Dubai, Benin Republic tó wà lẹ́gbẹ̀ẹ́ wa yìí, it is a case study. Ẹ lọ sí Benin Republic, wọ́n ní iná 24/7.
Tí o bá dé Benin Republic lálẹ́ níbi after 10 alẹ́, ó máa dàbí ọ̀sán ni, torí gbogbo ẹ̀ ni wọ́n ṣe létò. Èwo ni Nàìjíríà ń ṣe ń bẹ̀? Iná 2 hours, 3 hours tẹ́ ẹ̀ ní ṣé òun ló ń dánú yín dùn? Ṣé náà 2 hours 30 minutes tẹ́ ẹ̀ ní ló ń dánú yín dùn? Is that a country? Ìlú tó lọ́dún pé wọ́n ti fi poverty, wọ́n ti fi jẹ́ kó jinlẹ̀ sí oníkálukú. Ẹ jẹ́ kíkà yí Ìgbòho. Ẹ jẹ́ bí ó bá sí ọkùnrin lé mọ́, ọkùnrin sì ní olóyè Adéyẹmọ Ìgbòho ṣá. Torí ẹ̀ mo máa ń sọ bàbá yẹn títí tí ayé lè ní àfi máa gbé fún, because àwọn ọlọ́rọ̀, àwọn ọlọ́lá bíi tiẹ̀ ń bẹ ńlẹ̀ kọ́lọ́run tó rán bàbá yẹn níṣẹ́.
Bàbá.
Ẹ wá wò lé ní.
Ìmọ́lẹ̀ Oòduà, Ìmọ́lẹ̀ Yorùbá, bàbá.
Yes sir.
Mo fẹ́ béèrè ìkọ̀kọ̀ lọ bàbá mi. Tẹ́ ẹ bá wo fídíò yìí sìn níbi tá a dé yìí, àwọn Bìní wọ́n gbé òrìṣà jáde láti máa fi gégùn fáwọn Fúlàní tó ń bẹ nínú igbó, ṣùgbọ́n lọ́dọ̀ wa ní South West ń bí àárín nǹkan kan bí eléyìí, kí lẹ gbà kó fà á sà?
Bẹ́ẹ̀ni sà.
Kí lẹ gbà kó fà á?
Tẹ̀rí ìjẹkújẹ, àjẹbánu, àìró tí ọjọ́ ọ̀la àrọ́mọdọ́mọ àti ilẹ̀ Oòduà, òun ló bá àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn oníṣẹ̀ṣe tiwa, òun ló bá wọn lénìí. Torí tí a bá wò nígbà tó lọ́jọ́ protest nígbà yẹn, àwọn kan jáde tí wọ́n gbé òòrùn jáde tí wọ́n ní pé wọ́n gbọ́dọ̀ ṣe protest. Ǹjẹ́ ṣé ìyẹn wà ní díẹ̀ pẹ̀lú gbogbo tó wà lẹ́yìn? Àwọn tó ń bẹ lókè ọ̀yà, wọn jẹ́ mọ̀ wípé àwọn dúró gidigba lórí àwọn èèyàn tiwọn, but àwọn tó ń bẹ ní ilẹ̀ tiwa, àwọn dúró lórí kí wọ́n lè jẹ ìjẹkújẹ, kí wọ́n lè gbọ́ lọ́wọ́ àwọn olóṣèlú.
Wọ́n fẹ́ bèkó jẹ́ ni o, wọ́n fẹ́ bèkó jẹ́ ni o, wọ́n fẹ́ bèkó jẹ́ ni o.
Bẹ́ẹ̀ ni, ariwo tó ń pa nígbà yẹn nìyẹn. Ǹjẹ́ ṣé Èkó náà tún wá bàjẹ́ ni? Èkó ti bàjẹ́. Ṣèbí epo bẹ̀ náà tà ní 1 2 1 3 1 4 1 5 yẹn. Ẹ a ní àwọn nǹkan ìṣẹ̀dálẹ̀ tí a lè fi gbógun ti àwọn ẹni ibi. Ẹ àwọn èèpo ní àlìkámà, wọ́n ní ilé tó bá tò, ọmọlé ibẹ̀ ni ò tí ì dàgbà. Àwọn èèpo kan tó ń bẹnu àlìkámà tiwa, àwọn ló ń da ilẹ̀ wa rú. Ẹ àwọn ni wọ́n ń da ilẹ̀ wa, àwọn ló ń domi àlàáfíà ilẹ̀ Oòduà, àwọn ni wọ́n dàrú, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn, àtọ̀ Fúlàní ni wọ́n fi bí wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò kì í ṣe ọmọ ọkọ. Ọmọ ọkọ òkun kò lè gbé nílé bàbá rẹ̀, kó lè bá balẹ̀ bàbá ẹ̀ jẹ́, kí ní Èkó lè máa dùn sí. Kí ni kókó ìṣẹ̀ṣe? Ẹ àwọn ọ̀rọ̀ tẹ́yìn sọ yìí sà, ẹ jẹ́ kí n fún yín case of example wọn lórí ọ̀rọ̀ orò. Agbára ń bẹnu orò tó wà lórí káwọn obìnrin lò ó. Agbára ó ń bẹnu ìṣẹ̀ṣe, ó tún bẹnu orò. Èmi rántí dáadáa ẹ̀ condition tèmi tó ṣẹlẹ̀ sí mi níbi 13 years ago, nípasẹ̀ wípé a jáde gẹ́gẹ́ bí ọkùnrin lọ́dún náà lọ́hùn nígbà tí wọ́n ń ṣe ọdún orò, ló jẹ́ kí a encounter problem táwa nílé. Ṣùgbọ́n a dúpẹ́ pé ìpèníjà tiwa, Ọlọ́run ó tún fi ń sọ di ògo ni, because tá a bá ní ìpèníjà, àwọn náà à ní pẹ̀lú àwọn tó máa sọ pé a fẹ́ jìjàǹgbara. Àwọn náà alẹ̀ ti tẹ̀lé àwọn olóṣèlú lọ. Ṣùgbọ́n Ọlọ́run wá rí nínú wípé mo máa lò wọ́n náà lọ́jọ́ iwájú. Ó yá, ìpèníjà yìí jẹ́ ń fi fún ọ. Tí bá tó wá fi fún ọ, kí wọ́n fi intelligence of education kí wọ́n fi fún ọ kó lè wá tẹ̀síwájú. I never regret joining Yoruba Nation and I never regret agitating for my people. Èmi máa fi ń yangàn níbikíbi ni mo máa fi ń yangàn wípé I'm proud to be a Yoruba man and be a part of àwọn tí wọ́n jìjàgbara fún ilẹ̀ Oòduà, tí mo lè mọ̀ pé a máa gbà láìpẹ́ láì jìnnà, because ohun tó jẹ èmi lógún ni wípé ilẹ̀ wa ò gbọ́dọ̀ di ìtàn. Ìran Yorùbá ò gbọ́dọ̀ di ìran tí wọ́n fi ń pàtó wípé àwọn ìran kan ń bẹ tí wọ́n wà rí tí wọ́n jẹ́ ìran Yorùbá. Láíláí, ìran tèmi ò ní jẹ́ bẹ́ẹ̀ tí í ṣe ìran Yorùbá. Ilẹ̀ tèmi ò ní di ilẹ̀ ìtàn nínú tó máa fi pàtó wípé àwọn ilẹ̀ kan ń bẹ o, ilẹ̀ Oòduà ni ó, wọn ò sí mọ́. Kò ní ṣẹlẹ̀ láíláí sí ìran mi. Kí wọ́n ní mo lè ṣe ohun tèmi náà bá ní agbára àti ṣiná ní ká jìjàgbara. That is why we are into this. Kó o pe rally lọ́la, èmi Ìmọ́lẹ̀ Yorùbá mọ̀ ń jáde ni. There is nothing tó lè stop èmi, because total freedom wa gangan.